It's not me, it's not me. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BBC News káàbọ̀ sórí ìkànnì yìí. Ìlú Adó ní ààfin Èwí ní ìpínlẹ̀ Èkìtì ní a wà, níbi tí ayẹyẹ Ìdìrókò tí ó ti gbéra sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún náà ni a ti rí tí wọ́n ti ń ṣe, tí ayẹyẹ náà sì ti gbéra sọ, tí àwọn ìyélórí láàfin tí wọ́n á kọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí àṣà, tí wọ́n á lùlù fún Èwí ti ìlú Adó nígbà tí ayẹyẹ náà bá ti gbéra sọ. Gẹ́gẹ́ bí àwọn ìyélórí ṣe máa ń ṣe náà ni wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ayẹyẹ náà tí ó sì ti bẹ̀rẹ̀. Nínú àwọn ohun tí wọ́n ti bá wa sọ fún àǹfààní èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọdún Ìdìrókò jẹ́ ọdún Ọlọ́run bọ̀rún tí ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ àwọn ọmọ Adó, tí ó sì jẹ́ ọjọ́ tí wọ́n dé sí ìlú Adó Èkìtì. Gẹ́gẹ́ bí a ti ṣe ń wò lórí ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìwí ti ìlú Adó, Ọba Aláyélúwà Adéjùìgbé Ìwí ti Adó, àwọn náà ni wọ́n ti bọ́ síta tí ayẹyẹ náà sì ti gbéra sọ pẹrẹu báyìí. Àwọn ìyélórí ni wọ́n ti bẹ̀rẹ̀ eré gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe. Gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe náà ni ó wọlé tí àwọn tí gbogbo àwọn èèyàn sì kíra fún, àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Gombe ní Dankwambo, òun náà ni wọn àti gómìnà tẹ́lẹ̀ rí Fáyọ̀ṣe jọ kẹ́ṣọ̀ọ́ wọlé sí gbọ̀ngàn bíi tí ayẹyẹ ọdún Ìdìrókò tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gómìnà tẹ́lẹ̀ rí Ayọ̀délé Fáyọ̀ṣe ni à ń wò lọ́wọ́lọ́wọ́ tí àwọn náà dé sí gbọ̀ngàn ibi tí ayẹyẹ ọdún Ìdìrókò tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń kí kábíyèsí àti àwọn àtìyàwó gómìnà àti igbákejì gómìnà ní ọjọ́ kíra wọn, tí wọ́n sì ń kí àwọn èèyàn tó wà ní ibi lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín, ibi ayẹyẹ ọdún Ìdìrókò èyí tí a mọ̀ sí ọjọ́ kìíní ọjọ́ wọn ní ìlú Adó, tí ó jẹ́ ọjọ́ tí wọ́n tẹ̀ ìlú Adó dúró, èyí tí ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ ọdún ti ọdún àwọn Àwọn ọmọ Adó, àwọn èyí lórí àwọn ni wọ́n ń ṣe eré lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́kọ́ máa ń ṣe ní ọdọọdún tí ayẹyẹ náà bá ti bẹ̀rẹ̀. A tún máa gbìyànjú láti máa bá àwọn èèyàn kan àbí méjì sọ̀rọ̀ kí wọ́n tún ṣàlàyé síwájú fún wa pàtàkì ọdún yìí, bó wọ́n ṣe máa ń ṣe, bí ọdún yìí gan bó ṣe ṣe pàtàkì sí àwọn ọmọ Adó sí.
Àwọn ilé ọwọ́.
Ètò gbogbo ti bẹ̀rẹ̀ báyìí níbi ayẹyẹ ọdún Ìdìrókò. Lára àwọn olóyè àgbà tó jẹ́ jagunjagun tí wọ́n bá kábíyèsí kọ́wọ̀ọ́rìn wọ ìlú Adó nígbà tí wọ́n wá tẹ̀lú Adó dé, ara àwọn ológun náà ni, àwọn àgbà ológun náà ni wọ́n jókòó síbẹ̀. A máa bá wọn ní gbólóhùn láti sọ síwájú sí i fún wa. Ẹ ra sa o. Fún àǹfààní àwọn tó ń wò wá nílé, ẹ dárúkọ yín fún wa.
Èmi ni Chief Oyinlolú Fábùsọ́lá Fámúàgún, olóyè ọrùn ajá èwì ti ìlú Adó Èkìtì.
Kí ni ìjẹ́lẹ̀ bá a sọ pàtàkì ọdún Ìdìrókò?
Ọdún Ìdìrókò jẹ́ ọdún tí àwọn ọmọ ìlú Adó tí wọ́n máa ń ṣe ní ọdọọdún. Gbogbo wọn máa ń wá sí ìlú Adó. Àwọn tí wọ́n wà àti tó wà ní ìlú mìíràn, wọ́n á wá bí kí kábíyèsí. Gbogbo àwọn ọmọ Adó, wọ́n á wá láti kí kábíyèsí Èwì Ìrìṣà wípé ó kú ọdún o. Gbogbo àwọn olóyè tó jẹ́ bí olóyè alájagun bí irú tiwa báyìí tí kábíyèsí ti gbà láàyè pé kó lọ ran àwọn ìlú mìíràn lọ́wọ́, a ó wá láti wá kí kábíyèsí. Gbogbo ohun tí ó gbogbo bí nǹkan ṣe rí lọ́hùn, a ó sọ fún kábíyèsí. Kábíyèsí á sì tún gbàdúrà fún wa. Gbogbo ọmọ Adó ló ń ṣe. Ó jẹ́ ọdún tó jẹ́ pàtàkì nílùú Adó. Ọlọ́run Olódùmarè la máa ń gbàdúrà sí. À ń dúpẹ́ fún Ọlọ́run pé ìlú wa dára, pé ìlú wa sunwọ̀n. Ìdí tá a fi ń ṣe ọdún yìí nìyí. Inú kábíyèsí wa sì máa ń dùn sí wa. Ṣèbí ẹ rí gbogbo ènìyàn báyìí. Ọpẹ́ tí a ti ń ṣe ọdún yìí, ó ti pẹ́ gan-an, ó ti pẹ́. A tún ń ṣe lọ náà bẹ́ẹ̀ náà títí ayé la ó máa ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ dárúkọ ẹ fún wa lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Chief Oyinlolú Fábùsọ́lá Fámúàgún, olóyè ọrùn ajá èwì ti ìlú Adó Èkìtì.
Ẹ ṣé gan, ẹ kú ọdún o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ààfin ti Èwì ìlú Adó ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí ayẹyẹ ọdún Ìdìrókò tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá wa dárúkọ yín fún àǹfààní àyìn tó wò wá nílé.
Orúkọ mi ni Chief Liasu Yisa Sunday Olókòrí Ewu.
Ẹ bá gbóhùn sókè. Ǹjẹ́ ẹ lè sọ bí ọdún tá à ń ṣe lónìí gan bí ó ṣe ṣe pàtàkì sí àwọn ọmọ Adó lápapọ̀?
Ah, ọdún lọdún tó dáa jù láyé l'Adó, gbogbo Adó, ọdún Ìdókò ní ọdún gan pàtó tá à ń ṣe tó dúró dà pé bí Adó dé ní Ìdókò jẹ́ ọdún ńlá ni.
A rí ẹ̀yin tẹ́ jókòó síbi pé aṣọ funfun ni ẹ wọ̀ tí ìmúra tí dẹ̀ dá yàtọ̀. Ǹjẹ́ ẹ lè bá a sọ nípa ẹ̀yin tẹ́ jókòó síbi gan?
Àwọn táwa bí ní àwa ẹ̀fà ìlú, ọlọ́pàá ìlú, ẹ̀hẹ̀n tó ń ṣàdúrà ìlú, àwọn àwọn àti.
Kí ni iṣẹ́ tiyín gan?
Àwa ní ọlọ́pàá ìlú from beginning ẹ̀ àti ṣe ọlọ́pàá ṣe ìlú tó là àtijọ́ tó dé, àti ṣe ọlọ́pàá ìlú. Ọlọ́pàá ni wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọlọ́pàá ìwí ni wá tó ń dàárọ̀ yìí láti mú abẹ́lé dípò yúnífọ̀mù láti kó aṣọ tá ń wọ̀ yìí láì bẹ̀rẹ̀ ayé wa.
Bí ẹ ṣe máa ń ṣe ọdún yìí ní ọdọọdún, kí ni àmọ̀ràn yín sí ìjọba ní àti máa
Àmọ́ ní pé sí ẹni pé tọ́jú àtijọba ẹ̀ ìjọba máa sọpọ́ọ̀tì wa, àtijọba àti èwí Kan jọ cooperate, gbogbo lè máa lọ bó ṣe lọ.
Ẹ ṣé gan, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ọkọ mi ní Chief Liasu Yisa Sunday Olókòrè Ewu. Ẹ ṣé.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BBC News Yorùbá káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dà pọ̀ mọ́ wa, ààfin Èwí ti ìlú Adó ní ìpínlẹ̀ Èkìtì ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún Ìdìrókò, èyí tí a mọ̀ sí ọjọ́ kìíní, èyí tí àwọn ọmọ Adó, èyí tí ó jẹ́ ọjọ́ kìíní ọdún tí wọ́n fi ń bẹ̀rẹ̀ kàlẹ́ndà ọdún, tí ó dẹ̀ tún jẹ́ ọjọ́ tí wọ́n tẹ ìlú Adó dúró, tí ó dẹ̀ tún jẹ́ ọjọ́ tí wọ́n dé sí ìlú Adó gangan gangan, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí a ti bá àwọn èèyàn kọ̀ọ̀kan sọ, tá a ti béèrè lọ́wọ́ wọn ní ibi ayẹyẹ náà ní òní. Ààfin Èwí ti ìlú Adó, Ọba Rufus Adéyẹmọ Adéjùìgbé Aládésanmí, ààfin wọn ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tán tí ẹjá tún gbìyànjú láti bá àwọn ọmọ Adó tó wà níbí báyìí sọ̀rọ̀ kí wọ́n tún sọ bí inú wọn ṣe dùn tó. Ẹ ra sa o. Ẹ fún àǹfààní àwọn ènìyàn tó wò yín nílé, ẹ bá wa dá orúkọ yín. Ẹ bá wa dá orúkọ.